Ń káralé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà, torí òwe Yorùbá náà ló sọ pé ẹni tí ò kíni kúlé, ó pàdánù káàbọ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Mílíkì lórí ìkànnì Dominion Television pẹ̀lú mi, ọmọ yẹn, olólùfẹ́ yín, àbúrò yẹn, ẹ̀gbọ́n yín, Olúwadámilọ́lá Adéoyè. Tí wọ́n kèmí Damilicious, màá dá yín lóhùn, tàbí kẹ́pẹ́ mi ní Ọmọge Mílíkì. Èmi á tún máa kíra mi pé èmi ọmọ pàtàkùnrin kò lọ́nà tó níbẹ̀lẹ̀ òjá yẹn ni a sì jẹ́ side chick ẹni. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́nìí. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ ẹ kọ́kọ́ ń wo ètò Lágbo Mílíkì, ètò Lágbo Mílíkì jẹ́ ètò tí a gbé kalẹ̀ láti máa ṣàfihàn àwọn ayẹyẹ wa àti àpèjẹ wa tó ń lọ nílẹ̀ Yorùbá, bí ìgbéyàwó, ọjọ́ ìbí, òkú àgbà, ìfinijoyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ àwọn ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn àlejò la máa ní lórí ètò tájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí iṣẹ́ tó ń ṣe, bí àwọn alásè, olórin, MC, aṣojúlóge, alága àdúrà tìjókòó, tẹ́ pé àwọn ọ̀rọ̀ gbogbo wẹ́rẹ́ ń lọ patí tẹ́ pé àwọn èèyàn gò kí mọ̀ lọ́pọ̀ ọgbà, àwọn máa sọ fún wa àti àwọn ìrírí wọn lẹ́nu iṣẹ́ wọn. Ètò yìí wà fún gbogbo wa pátápátá láti mọ bó ṣe ń lọ níbi àwọn ayẹyẹ wa, tí a sì máa kẹ́kọ̀ọ́ tó máa wúlò fún wa tó bá yẹ pé àwọn náà bá láyẹyẹ tó ń bọ̀ lọ́nà, torí pé gbogbo wa la máa ní nǹkan ayọ̀ bára wa ṣe. Ẹni tí bá lẹ̀ nífẹ̀ẹ́ patí, a máa ní nǹkan ayọ̀ bára wa ṣe láṣẹ Èdùwà. Mo mọ̀ pé ẹ ti ń wò pé kí wàá lọ́mọge Mílíkì wá gbé wá sórí ètò fún wa lénìí. A máa fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àlejò mi lónìí ni nípa iṣẹ́ wọn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ àti àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní ayẹyẹ wa léyìí tó papọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò. Fún àpẹẹrẹ, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ bí nǹkan tá a mọ̀, ìrírí wọn, gbogbo bó ṣe ń lọ, bẹ́ẹ̀ ni a máa fi sọ fún wa lórí ètò ni. Ẹ fàpèrè tẹ̀dí ká máa bá mi ká lọ. Tí n bá padà dé, èmi àtàlejò mi lẹ́ẹ̀ máa wò lórí ètò. Mò ń bọ̀.
Àmàlà gẹ́gẹ́ bí oúnjẹ ilẹ̀ Yorùbá. Àmàlà kì í ṣe oúnjẹ lásán. Àmàlà jẹ́ àṣà àti ìtàn àwọn ọmọ Yorùbá. Láti Ìbàdàn dé Ògbómọ̀ṣọ́, láti Ìsẹ́yìn dé ìlú Ọ̀yọ́, láti Ìwó, Ẹdẹ títí dé ìlú Ìlọrin. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ló mọ iyì àmàlà dáadáa nítorí pé àmàlà jẹ́ oúnjẹ tó ní iyì lọ́pọ̀lọpọ̀. Kí a lè gbádùn àmàlà, a máa ń jẹ pẹ̀lú ewédú tó ń fà, gbẹ̀gìrì tó dùn, ọbẹ̀ ilá àti ọbẹ̀ ẹran tó kún fún adùn. Nígbà tí àmàlà bá fẹ́lẹ́ bí etí, ọbẹ̀ aládùn náà á pẹ́ lẹ́yìn. Àmàlà wà ní oríṣiríṣi irú. Àmàlà iṣu ni a máa ń sè láti inú iṣu gbígbẹ. A ó yọ̀ ọ́, a ó sá gbẹ, a ó sì lọ̀ sí èlùbọ́. Àmàlà ọ̀gẹ̀dẹ̀ náà wà, èyí tí a ṣe láti inú ọ̀gẹ̀dẹ̀ tó gbó dáradára, tí a sá gbẹ, tí a sì lọ̀ sí ìyẹ̀fun. Àmàlà láfún náà ò gbẹ́yìn. Eléyìí wá láti inú ẹ̀gẹ́ tí a sá gbẹ, tí a sì lọ̀ sí ìyẹ̀fun fún ṣíṣe àmàlà funfun. Ìkọ̀ọ̀kan irúfẹ́ àwọn àmàlà yìí ló ní adùn tirẹ̀. Bẹ́ẹ̀ ni ìkọ̀ọ̀kan ló ní àwọn ènìyàn tàbí ẹ̀yà Yorùbá tó fẹ́ràn rẹ̀ jù. Nítorí ní ilẹ̀ Yorùbá, àmàlà kì í ṣe oúnjẹ lásán. Àmàlà jẹ́ ìgbéraga wa àti àṣà wa.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lágbo Mílíkì. Ẹ̀yin olólùfẹ́ kan ní Dominion Television, ẹ ti mọ̀ pé lórí ètò Lágbo Mílíkì, no dulling moment, a máa gbé wá fún yín bó ṣe ń lọ láwọn ayẹyẹ wa ni. Kó tó di kí mo wá lọ sókè lọ, mo sọ fún yín pé èmi àtàlejò mi láti wà ń bí báyìí. Àlejò mi ti wà ní kàlẹ̀ ń bí báyìí, tájọ máa fọ̀rọ̀ wérọ̀ lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ẹ káàbọ̀, àlejò mi.
Ẹ mà kú ilé mà o.
Ẹ rọra sà.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Mílíkì.
Yes ma.
Ẹ bá dárúkọ yín fara lé.
Orúkọ mi ni Aládéògo Múyìwá, the Anointed Musician.
Iṣẹ́ wo lẹ wá yàn láàyò sà?
Iṣẹ́ orin la yàn láàyò.
Á ti tó bí ìgbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin sà?
A ti bẹ̀rẹ̀ 31 years báyìí, 1995.
31 years?
Bẹ́ẹ̀ ni.
Ah, ilẹ̀ ti ta sí díẹ̀ o.
Ó ta sí, ilẹ̀ ta sí.
Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ẹ mọ̀ pé àwa tá a jẹ́ bí onígbàgbọ́ báyìí, àti inú ẹgbẹ́ akọrin èwe nínú ìjọ Ọlọ́run láti bẹ̀rẹ̀. Bá a ṣe ń develop ẹ̀bùn yẹn ní wẹ́rẹ́wẹ́rẹ́, nígbà tó di 1995, bí mo ṣe dá ẹgbẹ́ akọrin tèmi sílẹ̀ nìyẹn, tá a pè ní The Anointed Band.
The Anointed Band.
Band.
Kò ń ṣe pé ẹ̀kọ́ àti ilé ìjọsìn lẹ ti bẹ̀rẹ̀?
Mo láfítà tí mo dá báǹdì lẹ̀, mo wá lọ sílé ẹ̀kọ́ orin l'Ékòó.
Ibẹ̀ lẹ tuntun wá lọ kọ́ sí dáadáa.
Yes, a fi ẹ̀bùn, a wá fi ẹ̀kọ́ mú ẹ̀bùn.
Ó túmọ̀ sí pé téèyàn bá lẹ́bùn, èèyàn tún gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ mọ́.
Ó di dandan, téèyàn bá ti ní ẹ̀bùn, o gbúdọ̀ fi ẹ̀kọ́ kó fi polish ẹ̀ kó lè dán.
Ẹ wo bá ṣe wá bí n sìn, ẹni tí ò bá ní ẹ̀kọ́ mọ́, bó ṣe ń wo kámẹ́rà, ẹ̀rù ó ti máa bà á.
Àyà ti máa já.
Ayé ó máa já ní kìkìkìkìkì pé, ah, Ọlọ́run, bá mo ṣe fẹ́ sọ̀rọ̀ bí lónìí.
Àmọ́ pẹ̀lú ẹ̀kọ́.
Ṣùgbọ́n yes, ẹ̀kọ́ máa ń gbé ẹ̀bùn jáde nínú ni. Ẹ̀kọ́ máa ń gbẹ́bùn jáde nínú ni.
Gbẹ́bùn jáde.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé àwọn ará ilé ṣán faramọ́?
Ah, wọn ò fara mọ́, ojú oníranù náà fi ń wò wá.
Ah, ẹ̀yin olórin.
Ojú oníranù. Lórí ẹ̀ gan mo tún compose orin. Ọlọ́run wá sọ irọ́ mi dòtítọ́. Ọlọ́run wá sọ irọ́ mi dòdodo, torí pé ojú oníranù láráyé fi ń wò mí. Abiyamọ ọ̀run wá sọ irọ́ mi dòdodo.
Wá sọ irọ́ yín dòdodo.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti sọ dòdodo báyìí. Mo bá lẹ̀ bàgẹ́ sí Dominion.
Bẹ́ẹ̀ ni
Gbà bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mà kú ilé máa o. Ẹ kú iṣẹ́.
Ká wá bọ́ sínú ọ̀rọ̀ ayẹyẹ, torí lórí ètò yìí, ọ̀rọ̀ ayẹyẹ, party lóríṣiríṣi ni. Irú àwọn ayẹyẹ wo lẹ tí mo lọ máa ń kọrin?
Ah, gbogbo ayẹyẹ ibi tó jẹ́ pàtàkì, bọ́n ṣe ń ṣe ìyàwó, tó ṣe ń ṣe ìṣílé, tó ti ń sọmọ lórúkọ, gbogbo ayẹyẹ tó jẹ́ pàtàkì láti máa ń kọrin.
Kí wá làwọn ìpèníjà tẹ́ wá kọ́kọ́ rí nígbà tẹ́ bẹ̀rẹ̀ ṣe orin yìí?
Ah, àwọn ìpèníjà tá a rí ni pé a máa ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, tá a bá rẹ́ni tó bímọ báyìí, a máa lọ bá níjọ́ némi, èmi ni kí wọ́n á kọrin o. Yóò ní, ah, owó ò nágbára o, ẹ má worry, màá wá bí màá ṣe wá irinṣẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́. Màá wá irinṣẹ́ lọ́fẹ̀ẹ́, màá jẹ gbèsè.
Lórí ẹ̀.
Ah, tó jẹ́ pé onísúmẹ̀tì gan á máa lé mi kiri lẹ́yìn ìnáwó ni.
Owó dà, owó dà, kí ló ṣẹlẹ̀?
Pé owó ń dà, owó ń dà. Màá ní, à, mo ṣe, mo fi ṣàánú ni. Yóò ní, à, àánú òde bíi bá ń gbówó mi.
Wá gbowó.
Àwọn onílù, àwọn onísmẹtálísì, à, ó ní, ọ̀gá, ọ̀gá, ẹ jẹ́ tètè bá wa gbówó wa o, yín sàkúrò ní ọjọ́ 3 mi ní wá sílé.
Lórí pé ẹ ti jẹ gbèsè.
Lórí pé mo jẹ gbèsè, kí wọ́n lè mọ̀ wá, kí wọ́n lè dá wa mọ̀, kí ẹ̀bùn wa náà lè ṣe rí fún ayé.
Lè jáde.
Bẹ́ẹ̀ ni. Ìyà yẹn pọ̀.
Ìgbà tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, pàápàá jùlọ tẹ́ bá ti lọ sáwọn ayẹyẹ, kí ni ìrírí tẹ́ lè sọ pé, ah, má lè gbàgbé ní ìrírí fún yín?
Ah, ìjọ́ tí mo jìyà ni o. Mi ò mọ̀ pé ibi némì la lọ. Mi ò mọ̀ wí Ibi ìsọmọlórúkọ ni mo lọ.
Ibi ìsọmọlórúkọ.
Mi mọ̀ pé ìyàwó ó ní ẹnìkan tó ń fẹ́, tí ẹni tí ó bí tó ẹnìkan gbà lọ́wọ́ ẹ̀, ẹni tó gbà lọ́wọ́ ẹ̀ ni ó ló wá bímọ fún. Àṣẹ tọ́ọ̀gì wúlígáàsì ni ọkọ ìkejì tí wọ́n gba èèyàn lọ́wọ́ rẹ̀. Mo bẹ̀rẹ̀ orin lásìkò tó yẹ pé òde alalẹ́ ni. Ẹ mọ̀ láyé ìgbà yẹn, òde alalẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé a máa ń ṣe night. Bí mo ṣe gba mic tí mò ń kọrin báyìí, a bá pe ọkọ àtìyàwó, wọn mọ̀ àmọ̀ pé ìyẹn ti kó àwọn tọ́ọ̀gì jọ.
Ah.
Ẹ wo, àfi gbòós ìfọ́tílẹ́yìn mi. Mo sì mú máìkì, ṣé o pé máìkì olókùn ni? Mi mọ̀ pé mi ju máìkì lẹ̀, mo wá ń sá lọ pẹ̀lú máìkì olókùn. Máìkì olókùn tún fà mí padà. Mo bá lẹ̀ bàgẹ́ ilẹ̀ ẹlẹ́, mo bára mi.
Ah.
Ah, àti Àti olórin o, àti smetalist o, àríra wa, àmọ́ ibi tó ga kú gbàdélé.
Lórí pé ẹ lọ kọrin, ẹ lọ ṣiṣẹ́ yín.
Àfọlírinṣẹ́ lẹ̀ bẹ́ẹ̀ máa bá tiẹ̀ lọ, àkọrin mọ́. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, a tún fẹ́ lọ kọrin lẹ́kọ̀ọ́. Èkó bá wọ́n níjọ́ kejì, àwọn dẹ̀ ti máa ń ní irinṣẹ́ táwọn máa ń lò n'Ìbàdàn tá a ti prepare. Lọ́ba ànáàsì láàárọ̀ ọjọ́ kejì pé epo ti wọ́n, kílẹ̀ tó mọ́, àbárépo rà, a dẹ̀ fẹ́ lọ kọrin bí iṣẹ́.
Ẹ dẹ̀ ti gbowó iṣẹ́.
Àti gbowó iṣẹ́ lẹ́kọ̀ọ́.
Ah.
Tá a bá rí petrol rà. Ẹ wò, ká tó kúrò nìbàdàn ńjọ́ yẹn, wọ́n ní a máa bẹ̀rẹ̀ eré láago 10, aago 10 sì wà nìbàdàn àti rí petrol rà.
Ah.
Tá a fi máa dé kó, ìgbà tá a wá máa dé Bágà, a dẹ̀ ń lọ sẹ́gbẹ́dá, à ń lọ Ẹgbẹ́dá kó wọn jọ. Hey, ó dọ̀pù ti mú. Fúnra mi ni mo di àwọn tó máa ń patrol mọ́tò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ já kọjá.
Ha.
Nígbà tá a fi máa dé òde, aago 1 ti fẹ́ kọjá.
Hey.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Aago mélòó ló dé bẹ̀rẹ̀ ìnáwó yẹn?
Aago 10 náà bẹ̀rẹ̀.
Ẹ̀yin olórin gòdẹ̀ tí dé aago 1.
Ah. Ẹ wo, mo sá pamọ́ ni. Nígbà tí mo débẹ̀, hypertension ti fẹ́ pọ̀ tá mi, ó kù bí màá ṣe yọjú sójú agbo.
Ha.
Ó kù bí màá ṣe yọjú. Nígbà táwọn onínáwó rí mi bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń ṣènáwó, wọ́n ń ṣèyàn lásán, àwọn custom
Ni wọ́n.
Mo dọ̀bálẹ̀ sójú agbo báyìí, mo di ẹsẹ̀ bàbá ìyàwó mú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin nìkan ló dẹ̀ pé, kò ń ṣe pé bí wọ́n lẹ́lòmíì tó tún
Èmi nìkan ni wọ́n pè, èmi nìkan. Ojú agbo wa tutù, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fi omijé ń bẹ̀bẹ̀ ni. Mo wá ní, "Ah, ó yá." Bí mo ṣe gba máìkì báyìí, ah, Mo bá bẹ̀rẹ̀ sí bí Ọlọ́run ṣe gbògo nu o.
Ẹ bá bẹ̀rẹ̀ sí ń kọrin.
Ọlọ́run ni ò jẹ́ n ti sun àtìmọ́lé lọ́jọ́ tá à ń sẹ́, ṣùgbọ́n mo patrol mọ́tò tí mò ń làágùn bọ̀.
Tí mò ń làágùn bọ̀.
Ìpèníjà pọ̀ lẹ́nu iṣẹ́ yín lélẹ̀.
Ìpèníjà pọ̀ o.
Ah,
Tí n bá tún sọ míì, ọjọ́ ìyàwó, wọ́n pè mí sí ìyàwó nílùú Ìbàdàn, ìgbéyàwó, pé kí n wá kọrin.
ẹ sọ mí, ẹ jẹ́. Ìgbéyàwó lẹ lọ.
Bí ọkọ ìyàwó ó bá parọ́ pé mùsùlùmí ni òun, Peter sì ní ní ṣọ́ọ̀ṣì wa. Àṣẹ ó sì láìkì ọmọ tó rẹwà ẹ bó ṣe rẹwà bíi tiyín.
Ó wá parọ́ fún wọn pé
Ó bá parọ́ nídìílé wọn pé Súlè lòun.
Krìstẹ́nì lòun. Ah, mùsùlùmí lòun.
Pé mùsùlùmí lòun. Làwa náà wò pé ká lọ kọ́ ẹyẹ fún bọ̀dà Peter. Bá a ṣe bẹ̀rẹ̀ sí í kọrin nu, èmi bá pọ bọ̀dà Peter, ah, bí ìmáàmù ni, kí lẹ pè lọ?
Bá ń pe Peter.
Mo ní bọ̀dà Peter ọ̀nà ara o. Mo ṣe pé ọkọ ìyàwó yìí gbọ́, kí lorúkọ rẹ?
Peter àbí
Ṣé mọ̀ pé mo ti tú àṣírí?
Yìí.
Kí n ti mọ̀ kí ó ti kí n má sọ bẹ́ẹ̀. Mo ṣe pèsè ẹgbẹ́ ni ẹ àfi ìfọ̀tí ìwọ̀ ẹ̀ Létí ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó.
Àṣé ọkọ ìyàwó náà ó ti kó àwọn ẹgbẹ́ rẹ̀. Wọ́n bá wò pé ṣé ọkọ ìyàwó ni wọ́n ń lù yìí? Bí ọkọ ìyàwó náà bí òun náà ṣe mú ẹ̀ṣẹ́ nìyẹn nílùú Ìbàdàn àti ọkọ ìyàwó, ìyàwó dákú straight inú o.
Ó bá ń jà. Ah.
Ẹ̀yìnkùlé ni mo gbà sá lọ níjọ́ tá à ń sọ ẹ̀.
Torí ẹ̀yin lẹ.
Torí èmi mo tó ayé.
Àmọ́ wọ́n yẹ kán ti wá sọ fún yín tẹ́lẹ̀ Báyìí ni o, ṣe fún máa ń ṣẹlẹ̀ ńgbà mí pé ẹ má dárúkọ yìí o, orúkọ eléyìí ní kẹ́ dá o.
Kò sọ fún mi. Kò sọ fún mi. Èmi bá ń dárúkọ ẹ̀yìnkùlé, wọ́n bù mí so báyìí ni pé Ah.
Ha, ẹ ti tú.
Ìpèníjà pọ̀.
Pọ̀.
Ó pọ̀.
Ah, báwo lẹ ṣe wá ṣe irú nǹkan báyẹn? Ẹ dẹ̀ ti gbowó àbí?
Mo ti gbowó o. Wọ́n kóra wọn wá sílé wa pé mi mo tó àṣírí.
Ah.
Ọ̀sẹ̀ kan ni mo sá lọ.
Báwo lẹ ṣe Báwo lẹ ṣe wá máa ń gba owó iṣẹ́ yín?
Ọ̀sẹ̀ kan.
Ṣé ẹ ti máa ń gba gbogbo ẹ̀ tán ni àbí san díẹ̀díẹ̀ ni? Àbí tẹ́ bá ti ṣiṣẹ́ tán lẹ́yìn iṣẹ́ tó máa gbowó?
Torí pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ anújú àánú, torí pé a mọ ìlàkọjá táwa náà ti là kọjá, a máa ẹ̀ẹ̀kan san díẹ̀.
Máa kọ́ san díẹ̀ náà, wáyọ̀ máa gbà yòókù.
Yes.
Ṣé wá ti nígbà kan rí tẹ́ pé bí ẹ tẹ̀ ti gba díẹ̀, wọ́n wá tẹ̀wá pé yín pé ah, a lè ṣènáwó yìí mọ́ o, ẹ bá wa dáwó padà?
Ẹ̀ẹ̀kan san díẹ̀. Kò tí ì sí.
Kò tí ì sí.
Ògo ni fọ́lọ́run. Torí ohunkóhun tí àwa bá dáwọ́lé, ó gbúdọ̀ ṣe kí ni?
Ó gbọ́dọ̀ yọrí sí
Àṣeyọrí gbúdọ̀ wà ń bẹ̀. Kò tí ì sí ìjọ tí ìjọba ẹ̀ tá a bá ti rí pé èèyàn fẹ́ ṣe program, àwa gan á ti fi program yẹn, á ti fi lọ́lọ́run lọ́wọ́. Torí nǹkan tá a ti rí sẹ́yìn kò gbúdọ̀ tún ṣẹlẹ̀ mọ́.
Pẹ̀lú ìrírí yín.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́.
Ah, iṣẹ́ yín, ẹ ti rí i pé ṣé orin kò ń ṣe pé kọ́kọ́ mú máìkì kan máa kọrin lásán o, ìpèníjà pọ̀ ń bẹ.
Ó pọ̀.
Ṣó ti wá nígbà kan rí bí atẹ̀tẹ̀ wà ẹ wà lójú agbo, ẹ̀ ń kọrin, àwọn èèyàn mílíkì gbogbo ẹ̀ ní ibi ayẹyẹ, tó wá di pé bóyá máìkì ò ṣiṣẹ́ mọ́ àbí sound ni ò ṣe àbí kankan ṣẹlẹ̀?
Ah, níjọ́ tá à ń kọrin, jẹnẹrétọ̀ ni ló bá suná ló di gbò.
Hìí.
Láàrin wákàtí kan, olóde ló bẹ̀rẹ̀ sí í bínú. Ó ní wọ́n ti bòde jẹ́, ó ní wọ́n ti ṣe kinní kan. A ní à kì í ṣẹjọ́ àwa náà, ṣùgbọ́n láti ìgbà yẹn àwa kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́.
Kì í ṣẹ̀bi yín.
Tá a bá ń lò de jẹnẹrétọ̀ mẹ́ta Bẹ́ẹ̀ ni, tíwọ́ ọkọ bá ní òṣìṣẹ́, á sì gbé gbàgẹ̀ lójú ẹsẹ̀.
Lè máa ń kó lọ́wọ́. Kejì á ṣiṣẹ́. Agbéra ṣiṣẹ́.
Akẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ ni. Nínú ìrírí la tún ti máa ń mọ́gbọ́n jáde, ṣùgbọ́n nísìnyí kò sí irú ẹ̀ mọ́.
Kò sí irú ẹ̀ mọ́, gbogbo ẹ̀ ń lọ dáadáa.
Ah, Jẹnẹrétọ̀ mẹ́ta ó ti wà ní kàlẹ̀ bàgẹ́.
Tí kò bá ṣiṣẹ́, ìkan á ṣiṣẹ́, ìkan á
Ìkan á ṣiṣẹ́, ìkan á ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni mà.
Kí lẹ̀yin wá rí pé ní ìwòye tí yín o, pé ó máa ń jẹ́ kí agbo dùn, ó máa ń jẹ́ káyẹyẹ dùn?
Ah, nǹkan tó máa ń jẹ́ káyẹyẹ dùn ni pé tí olórin bá ń kọrin, tẹ́ bá ná olórin lówó dáadáa, orí wa máa ṣe kí ni?
Ah, Ayẹyẹ dùn, òde dá.
Ṣé mọ̀, owó jẹ́ irinṣẹ́ tó máa ń mórí yá. Owó ó jẹ́ irinṣẹ́ kan pàtàkì tó máa mórí yá. Wọ́n ó gbé sísẹ́mù, Ọlọ́run dá sísẹ́mù sí wa lọ́pọlọ. Bá a ṣe ń wo àwòrán tó wà wájú wa ń sìn, sísẹ́mù tẹ́ bá ti rí nǹkan tó ń mú inú yín dùn bí owó, orí yín ó ṣe kí ni? Yóò set, yóò set, yóò jí pépé.
Ó máa pé, Á ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Wọ́n máa ṣí ní sísẹ́mù orí yín á máa ṣí léra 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 ni, ó máa ṣiṣẹ́.
Àwọn ènìyàn máa wá ní.
Ah, Ọlọ́run kọ àkọsílẹ̀ yẹn sọ́pọlọ ni, yóò gbé wá báyìí fún yín ni. Ṣùgbọ́n tí ò bá ti sí owó lójú agbo, ó gbàgbé orin.
Pẹ̀lú ìtẹ́wá sọ yìí, tẹ́ bá ti wá dojú, ṣé ẹ ti máa ń kọ àwọn orin tẹ́ fẹ́ kọ kalẹ̀ kó tó di pé ẹ dojú agbo ni?
Ah, Ọlọ́run ò jẹ́ o.
Ẹ kì í ṣe rìhásà kó tó di pé ẹ lọ fún òde àbí nǹkan?
A máa ń ṣe rìhásà nílé. Rìhásà wa, torí pé nǹkan tá a ti wà, a máa ń sọ nǹkan ní experience. Ẹ mọ̀, 31 years kì í ṣe ọmọdé.
Ẹ ti rí oríṣiríṣi ìrírí.
Ah, tẹ bá jí mi pé pẹ́pẹ́pẹ́ ń sìn pé nísinsìnyí lẹ fẹ́ ṣe, mo mọ ìnáwó tó yẹ pé aago 12 ó kọjá ni wọ́n pè mí pé wọ́n máa ṣe marriage lọ́jọ́ kejì. Bẹ́ẹ̀ ni, ojú ẹsẹ̀ lóru mo ti bẹ̀rẹ̀ sí arrange A ní òde láàárọ̀ o. Adébẹ̀ báyìí, bí ìgbà tí wọ́n ti pè wá ní àti 20 ọdún ló ṣe rí. Bẹ́ẹ̀ ni, because talent, ẹni tá a pè la fi rán, ẹni tá a fi rán la ṣe lógo. A kì í ṣe pé bóyá orin máa bá wa lójijì, ó ti di ẹ̀jẹ̀.
Ó ti wà lára yín, ẹ̀kọ́ máa kọ́ lọ ni.
Bẹ́ẹ̀ ni, ó ti di ẹ̀jẹ̀.
Táwa ní ká béèrè lọ́wọ́ yín, irú ayẹyẹ wo lẹ̀yin wá nífẹ̀ẹ́ sí? Ṣé ìgbéyàwó ni àbọ̀jọ́ ìbí àbẹ̀wò?
Ah,
Tẹ́ máa nífẹ̀ẹ́ kán pè yín sí.
Gbogbo ayẹyẹ ni.
Gbogbo ẹ̀ ni àwọn máa láwọn kan pàtó tẹ́ ti mọ̀ pé ah, aṣọ dídùn dáadáa.
Ẹ wo, ó dáa, mo like ìyàwó.
Ìyàwó, ìgbéyàwó.
Yes. Mo like ìyàwó.
Ẹ máa ro padà.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ òye, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Mo like ẹ̀, mo like ẹ̀ gan.
Ìgbéyàwó, torí nǹkan ayọ̀ ni, gbogbo yẹn máa dunnú.
Ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, a tún wá like náà ọmọ.
Kankan. Ọmọ, ìkómọ.
Yes.
Ìsọmọlórúkọ.
Ẹni bá máa bímọ abọ́ lọ́mọ jó, ẹni bá máa bímọ abọ́ lọ́mọ yọ. Ọmọ ní ìní Olúwa, ọmọ nù ní èrè rẹ̀, ẹ jẹ́ ká jọyọ̀ fọlọ́mọ o. Ọmọ làwòrán èwe.
Ẹ̀yin náà ti bóyá ń fún wa, ẹ ti mọ̀ pé ó wà lára orin yẹn pọ̀. Ah ah ah, ẹ kú iṣẹ́ sà. Bí ọ̀sẹ̀ tí ń kàn ó téèyàn ti ń ṣiṣẹ́ kan fún 31 years, kò ń ṣe nǹkan kékeré rárá.
Ẹ ṣé gan ma. Kì í ṣe kékeré o. Ọmọ tó ń tí bí láti gbà yẹn, ó ti wọlé ọkọ.
Lẹ́sọ̀ yìí, àwọn kan gan ò tẹ̀ tí bí wọn rárá.
Wọ́n ti wọlé ọkọ, ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ̀bùn yẹn sì wà ń bẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀ ń lò dáadáa.
Bẹ́ẹ̀, nítorí pé à ń polish ẹ̀ lẹ́ojoojúmọ́.
Irú orin wo lẹ́yìn wá ń kọ sà? Ṣé tó máa pè yín bí abí àwọn mùsùlùmí báyìí sìn, tó pè yín pé ẹyẹ wá kọrin níbi ìgbéyàwó mi àbí kankan, ṣé ó lójú orin tẹ̀ tún máa ń kọ yàtọ̀, àbẹ́ máa sọ fún wọn pé irú orin báyìí lèmi ń kọ o?
A máa ń sọ fún wọn pé this is our pattern, this is our pattern ibi, ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, a máa tú sí abala nǹkan tẹ́ ẹ fẹ́, ṣùgbọ́n this is our pattern.
Ẹ máa bá wọn yí díẹ̀.
Yes.
Tó wá sọ pé ah, pẹ̀lú orin Kìrìsìtẹ́nì tẹ́ pọ̀ pọ̀ gbà wọn lẹ́ ń kọ, ah, ṣé mi rò pé ó lè ṣeé ṣe o, kílẹ̀ tí máa fi ń.
A wàá sọ fún wọn pé tẹ́ bá ní ètò jẹ́ tiwa, ẹ pè wá sí.
Ẹ nígbà ṣe yẹn nìyẹn.
Èyí tó bá jẹ́ tiwa tẹ́ ẹ mọ̀ pé a fit. Ó pé mi, ó pé mi, Dominion tí mo wà yìí ó pé mi o. Ṣe ti get? Wá ti mọ nǹkan tó pé ẹ̀, wá ti mọ ibi tí o ti máa flow.
Ah, ẹ wo, ẹ̀yin ará lé, mo rò pé ẹ̀rẹ́ kankan kọ́ kò rí sí o, kí ọmọ akọrin owó gbogbo ìrírí tán ti rí, ìpèníjà tíṣẹ́ ìmú lọ́wọ́. Ẹ jẹ́ wọ́n béèrè lọ́wọ́ yín sà, ẹ̀rọ ayélujára báyẹn sin, social media, báwo ló ti ṣe ran iṣẹ́ yín lọ́wọ́ sí?
Ah, ó rọ̀ wá lọ́rùn púpọ̀ púpọ̀. Bí mo ṣe wọ iléeṣẹ́ Dominion báyìí, wọ́n ti wò mí l'Amẹ́ríkà, wọ́n ti rí mi ní London, wọ́n ti rí mi ní Gambia, wọ́n ti rí mi káàkiri àgbáláyé. Bí mo ṣe dé ta, mo ní Aládé Ògo ti balẹ̀ bàgẹ́ sí Dominion, ẹ máa wò wá o, ẹ gbà bẹ́ẹ̀. Àwọn èèyàn ti ń pè mí.
Wọ́n ti ń pè yín.
Lójú ẹsẹ̀.
Ah, ah.
Jingle tí mo ṣe ní tí mo sẹ́yìn sí yẹn, ah, lójú ẹsẹ̀ náà ti ń pè mí káàkiri àgbáláyé pé ìwọ ló tó bẹ́ẹ̀, mo ló ti balẹ̀.
Ẹ pé ayélujára ti ránṣẹ́ yín lọ́wọ́.
Ó rọ̀ lọ́rùn. Lágbo Mílíkì la wa.
Lágbo Mílíkì la wà.
À ń Mílíkì káàkiri àgbáláyé báyìí ni.
Ẹ̀yin ará lé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ wo iṣẹ́ tí ẹ bá mi rán mi létí orúkọ yẹn.
Aládé Ògo.
Aládé Ògo Múyìwá, bẹ́ẹ̀ ni, ká lọ wo iṣẹ́ tán ti ṣe. À ń bọ̀, ẹ má kúrò ń bẹ̀.
Ọlọ́jọ́ ìbí máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́jọ́ ìbí máa jó. Mọ̀mí sísá. Lọ́jọ́ ìbí máa jó e, mọ̀mí sísá máa jó e, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́jọ́ ìbí máa jó. Bóyá ìjó dá. Ọlọ́jọ́ ìbí máa jó e. Ibi tó bá wù ẹ́ ní kò jó sí, mọ́mí síta jíjó mi. Bàbá ẹ̀ délé, bàbá tó bí ẹ lọ́mọ. Níbi kí owó méjì so, mọ́mí síta ọlọ́jọ́.
Ẹni kan wọ́n jẹ́ ni mo gbé wọlé. Mo lérò pé ń jẹ̀gbádùn ètò Lágbo Mílíkì. Ẹ ti gbọ́ yín bá wa kọrin tán, tá a Mílíkì lórí ètò Lágbo Mílíkì, torí nǹkan tá à ń ṣe lórí ètò náà nìyẹn. Ẹ káàbọ̀ padà yín èèyàn mi, àlejò mi, Aládé Ògo Múyìwá.
Yes ma.
Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín mà.
Màá fún yín láǹfààní kẹ́ polówó iṣẹ́ yín láàárín ìṣẹ́jú kan tọ́ra wọn bá yín wàgò.
Orúkọ mi ni Aládé Ògo Múyìwá. Mo jẹ́ olórin. Oríṣiríṣi ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, bí ìṣílé ìsọmọlórúkọ, òkú àgbà, ẹ pè wá síbẹ̀, a máa dá yín lóhùn, ẹ dẹ̀ máa gbádùn Ọlọ́run nínú ayé wa. Ẹyẹ méjì ò jáṣà o, àwa ni lánàá, àwa ni lónìí, àwa náà ni títí láéláéláéláé. Aládé Ògo débàgẹ̀.
Ẹ pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún wọn.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni 08164633393, 08164633393.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé máa o.
Ẹ̀yin ènìyàn mi, tẹ́ bá lẹ̀ tẹ̀lé gbádùn ètò yìí, ó yẹ kí èèyàn fún ilẹ̀ gbà ní, torí mo tún rò pé tún rẹ̀ kọ̀kọ́ bẹ́ẹ̀ ni, torí wọ́n tún jẹ́ ká mọ̀ pé iṣẹ́ orin lásán kò ń ṣe nǹkan táwa àlejò tẹ́lẹ̀ pé táwa kàn débi ayẹyẹ, a kò máa jókòó tí a máa jẹun. Ẹ mọ ohun tójú wọn ń rí lẹ́yìn agbo tó jẹ́ pé àmọ̀ lọ́pọ̀ gbà. Mo lérò pé ẹ jẹ̀gbádùn ètò tá a mú wá fún yín lénìí. Tó bá yẹ pé yín fẹ́ olórin tó máa yẹ káyẹyẹ yín kó dùn kó lárinrin, ẹ kàn sí àlejò mi Aládé Ògo Múyìwá. Wọ́n á dẹ̀ wá sọ̀lù sí wa ní gbogbo ibi tó yẹ kó ti sọ̀lù sí wa. Tó ti yé yín báyẹn, bá mi dágbére fún àwọn àlejò ká tó máa lọ sá.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Aládé Ògo, the anointed musician, I love you all.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà. Tá ẹ pè yín sórí ètò tẹ wá lónìí.
Ẹ ṣé máa.
Ẹ lè kàn sí èmi Ọmọge Mílíkì tẹ́ bá láyẹyẹ tó bá wù tẹ́ wá fẹ́ ṣe, ṣègbéyàwó ní ìsọmọlórúkọ. Èmi àtàwọn ọkọ mi a máa wá gbé sáré káwọn pé ìnáwó báyìí ó ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí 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 nílùú báyìí. Ẹ wò ó, orúkọ tèmi náà ò yí padà, Olúwadámilọ́lá Adéoyè. Tí bá kèmí Damilicious máa dá yín lóhùn, tàbí kẹ́pẹ́ mi ní Ọmọge Mílíkì. Èmi àtàwọn máa kíra mi pé mímọ pàtọ́kùnrin kò lọ́nà. Tọ́ní bẹ́lí òjò ayẹyẹ ni a sì jẹ́ side chick ẹni. A ti parí ètò Lágbo Mílíkì lọ́sẹ̀ yìí nìyẹn. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ètò. Ó dàbọ̀.